Akẹ́rù látọ̀run kó dílé ayé. Ìjọ tó mìíràn ń bọ̀ látara màmá, àlejò tuntun fẹ́ wáyé. Ẹlẹ́mìí ò sọ pé òun ò gbà màmá mi fojú kan kú. Báyájọ́ òun bá wá pé tó bá ẹ̀dá ní ayọ̀ kó sọpẹ́sọpẹ́. Mo dúpẹ́, mo sọpẹ́ fọlọ́run mi, Àdìgún Àdìgún àròkè ayé. Fọ́jọ́ ìbí mi kò bá mi láyé. Allah Allah.
Ọmọ yóò ju yín lọ.
Allah.
Ọmọ yóò ju yín lọ.
Allah.
Àwọn ọmọ yóò ju yín lọ o.
Allah.
Ọmọ yóò ju yín lọ.
Allah.
Sulaimana Jòdà ò dá lọ. Ọmọ yóò ju yín lọ. Àmín. Ọmọ yóò ju yín lọ.
Àmín.
Ọmọ yóò ju yín lọ. Àmín. Sulaimana Jòdà ò dá lọ.
Ọmọ yóò
Wọ́n tún sọ pé ní kálukọ̀ àkọ́jà kò ní láfi kí bàbá wa kí wọ́n máa gbádùn nínú ọlá àti ìkẹ́. Àwọn ọmọ tí wọ́n tún ṣèkó mọ wọn lásìkò tá a wà yìí kó tún máa ṣègbéyàwó lójú ayé wọn. Kẹ́mi wọ́n gùn kó sì máa gùngùn yà.
Àmín.
Kàlàáfíà kó tún gùn jẹ̀mí wọn lọ.
Àmín.
Ọlọ́mọṣà ìjẹ́kórí bẹ́ẹ̀.
Àmín.
Bisimilahi ilá fìlà kọ́ni jábọ̀. Bisimilahi rahman rahim. Ilá fi Quraysh. Ilá fi rihlata shita'i was-sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. Tọ́ àwọn bá wa, àwọn ọ̀gá wa ní ọmọ nínú ilé náà tí a máa wà lọ́wọ́ kàdá ọkọ̀ wọn, àwọn Alhaji Muhammad Sani Abdulateef.
Yamola Ayọ̀lọ́.
Ọ̀gá mi kábíyèsí fún un.
Kábíyèsí o.
Àwọn tí a bá jẹ́ èèyàn ọ̀tẹ̀ wà ní apá yìí, ẹ súnmọ́wájú. Kò sẹ́ni tá a retí tó bá jókòó níwájú yìí. Ẹ̀yin náà là á retí kẹ́ jókòó síwájú. Ẹ jókòó síwájú, kò ní jókòó nínú ayé yín o.
Àmín.
Ẹ bá mi ṣàmì dáadáa.
Àmín.
Ìdùnnú tèmi kò ní jókòó nínú ayé yín.
Àmín.
Wala agbára àti àṣẹ Ọlọ́run.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala hawla wala quwwata.
Illa billahi.
Gbogbo ẹ̀yọ́ bá wa, gbogbo ẹ̀yà wa mọ́yàmọ́yà tó wà níkàlẹ̀ ní orúkọ ọmọ Ọlọ́run, ojú yóò ní rí bi.
Àmín.
Ẹni yóò sì ní jẹ̀kú.
Àmín.
Gbogbo àtàkàtà tí wọ́n dá gbogbo padà sọ́dọ̀ bàbá wa, wọ́n á tún máa kí yín ju bí mi ṣe mọ̀ yín kí lọ. Ọ̀la gbogbo tí a bá ti wọ́n bá ṣe wá kí yín mọ, Ọlọ́run ṣe máa fi àlùbáríkà sí.
Àmín.
Wọ́n á wá ṣẹ̀yẹ tèmi fún lórúkọ ọmọ Ọlọ́run wọn ní sunkún Ọlọ́run ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Wala ilaha illallah.
Àmín.
Wala hawla wala quwwata.
Illa billahi al-azim.
A ti fẹ́ wọnú ètò nínú àdúrà bẹ̀rẹ̀, òun náà ni yóò jẹ́ àkọ́kọ́ èyí tí a ṣe láàyè yìí. Àwọn tí wọ́n máa ṣe àdúrà bẹ̀rẹ̀ ìjókòó wa tèmi, àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ zona missionary wa ní ààyè tá a wà yìí. Onílé ni wọ́n, àlejò tún ni wọ́n jókòó yìí, gbogbo ẹ̀ lọ́dà papọ̀. Àwọn ni adárúkọ lẹ́ẹ̀kan, àwọn ni bàbá wa tí a fi àwọn ìpàdé kàdárúkọ Alhaji wa Abdul Fattah Ọlọ́run ṣe náà adámọ̀lá ayàtà fún ẹ̀tọ́ ìjọba ṣùkúrọ̀ bismillah.
Ọlọ́run alààyè.
Allah.
Alágbára ní gbogbo.
Allah akbar.
Ọba tí ò sí ẹ̀ mọ́.
Azza wa jalla.
Aláṣẹ lórí àwọn aláṣẹ. Olùpilẹ̀ṣẹ̀ gbogbo nǹkan. Akí ẹ, adú ọpẹ́, aláyọ̀ àyẹ́ lógo. Ọpẹ́ tá a dá ní pé adájọ́ sọ́nà lọ́jọ́ èní wípé a fẹ́ ṣe ẹ̀yẹ fún ìyá wa. Olúwa atúgbọn bàbá wa àgbà. Ọlọ́run tún jẹ́, ó ti gbé bàbá dèní. Ó ní kí gbogbo àtúwá pàdé bí. Ó wá jẹ́ kí ọjọ́ èní ó tún dùn kó tó dán. Ọlọ́run adú ọpẹ́ mọ́ṣà gbọ́pẹ́ wa nínú ará ilé ànábì, àwọn sọ̀hábà ànábì, gbogbo àwọn àṣọ́ọ̀lù, gbogbo àwọn tábìlì tábìlì lórí àwọn ọlọ́dàbọ̀ láìṣe kàbílàbí ọlọ́gbìn ní àyè gbárọ́.
Radiyallahu
Ọlọ́run àlékún pẹ̀lú mọ́ṣàbá ní ṣe fún wọn.
Àmín.
Ọlọ́run mọ́ṣàbá ní ṣe fún wọn.
Àmín.
Káyọ̀ gbogbo tí yóò kù sí náà, Ọlọ́run mọ́ṣàbá ní ṣe fún wọn.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ìyá wa rántí àwọn bàbá àti màmá tó ṣe bàbá wa Khalifa sílẹ̀, wọ́n ti lọ, Ọlọ́run mọ́ṣàbá ní kẹ́ wọn.
Àmín.
Kó wọn yàn pẹ́ ọlá yàn nẹ́bí wa Muhammad ọlá ilaha illallah.
Àmín. Sallallahu alaihi wasallam.
Má fi kan ṣèjì rẹ fún wa o, má fi kan oṣó tí ń rí, àjẹ́ tí ń rí, èmèrè tí ń rí, ọlọ́mọdé sì dùn owó Ọlọ́run ọlá ilaha illallah.
Àmín. Àmín. Àmín.
Ó yọ owó mi ìfẹ́ mọ́ kó ibi tí bàbá wà rárá, ìfẹ́ máa gbowó ibi tí bàbá bá wà rárá.
Àmín.
Ẹ má bà mí jẹ́. Ọlọ́run má ṣàbà mi gbàdúrà tí náà ọlọ́lá ilaha illallah.
Àmín.
Mo tún wá tọrọ fún ọba.
Àmín.
Ọlọ́run má ṣàbà mi wà pẹ̀lú ọba.
Àmín.
Ẹ̀yin náà ni wọ́n rí pẹ̀lú bàbá. Ọlọ́run jọ má fi dójú ti bàbá, má fi bàbá dójú tì yín, má fi dójú ti bàbá, má fi bàbá dójú tì yín.
Àmín. Àmín. Àmín.
Kọ́lọ́ wọlé ànábì wa Muhammad, wọlá pé inú ilé ló wájú àṣùgbọ́n wọ́n ní asúnmọ́ra jura lọ.
Àmín. Sallallahu alaihi wasallam.
Bàbá mo kì í ẹ mi ìfẹ́ máa gbowó lọ́dọ̀ àbá, mi ò tẹ́ ìfẹ́ máa gbowó yìí kó wá lọ́dà kó wà lọ́wọ́ ẹ̀ kó wá ná.
Thank you, sir.
Thank you, sir.
Àdúpẹ́ lọ́dọ̀ bàbá wa tí wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa, èyí tí ẹ ṣe lénìí, Ọlọ́run má fi ṣàṣemọ́ fún yín.
Amen.
Ọlọ́run má ṣàyè jẹ́ kó rí bẹ́ẹ̀.
Amen.
Wàlá agbára àti àṣẹ Ọlọ́run.
Amen.
Wàlá ògo àti mọ́lẹ̀.
Amen.
Wàlá hawla wàlá quwwata.
Illa billah.
Bismillahi inna a'tayna.
Ọjọ́ èmi sojú wọn la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Ìsọ̀rẹ̀ lórí wọn la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Òrọ̀ wọn lọ́wọ́ la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Òrọ̀ wọn lẹ́sẹ̀ la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Òdì wọn létí la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Òfò wọn lójú la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Àbáwọn dúpẹ́ ò la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Àbá màmá dúpẹ́ la ilá ìlà ìlà ìlà. La ilá ìlà ìlà ìlà. Látọ̀dún tí wọ́n ti mú bọ̀ la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Ọ̀pọ̀ ló ti kú la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Ẹgbẹ́ wọn kò lè jáde la ilá ìlà. Ẹgbẹ́ wọn kò lórí la ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. Àbá màmá dúpẹ́ la ilá ìlà. La la ilá ìlà ìlà ìlà. Àbá màmá wa dúpẹ́ la ilá ìlà. La la ilá ìlà ìlà ìlà. Lórí tó ṣe fún wa là ń dúpẹ́ la ilá ìlà ìlà ìlà. La la ilá ìlà ìlà ìlà. La ilá ó wà la ilá ìlà. La la ilá ìlà. Olórogún la ilá ìlà. Kò láfiwé la ilá ìlà. Ọpẹ́ yẹ wá la ilá ìlà. Adúpẹ́ fún la ilá ìlà. Adúpẹ́ fún la ilá ìlà. Ramanu la ilá ìlà. Ramanu la ilá ìlà. Rahimu la ilá ìlà. Maliku la ilá ìlà. Kudusu la ilá ìlà. Salamu la ilá ìlà. Muminu la ilá ìlà. La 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 ilá ìlà. La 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 ilá ìlà ìlà ìlà. La la ilá ìlà.
Allahu akbar kabira. Lọ síbi ètò tó kàn. Èyí ni ètò ìdúpẹ́, ètò Al-Qur'an, ètò àyọkà àti àyọkẹ́ nínú Al-Qur'an. Àwọn afáwa tí yóò máa bá wa ṣe ètò àyọkà àti àyọkẹ́ Al-Qur'an náà, àwọn náà ni àfáwa tí a fi hàn àlùbáríkà lórúkọ wọn, Madina Ustaz, àfáwa Muhammadu Sharafuddin, kí wọ́n máa bọ̀ láti wá yẹ jókòó yìí sí pẹ̀lú kíkà Al-Qur'an.
بسم الله الرحمن الرحيم. الله الذي خلقكم من ضعف جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبة. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. صدق الله العظيم.
Bàbá yìí mọ ìyá Al-Qur'an púpọ̀. Àwọn akpélé ẹ̀ẹ́dá pè yí kẹ́ tó mú Al-Qur'an wá. Gbogbo àwọn tó kù, ẹ jẹ́ ká máa bọ̀ pápápá. Mo máa sọ pé fi Kúránì bá mi táyé mi ṣe.
Ìkúránì bá mi táyé mi
Ẹ jẹ́ káwọn ọkùnrin kọ́kọ́ wá ná kẹ́yìn obìnrin tó wá. Ọkùnrin tó bá ṣẹ́kù tó bá mọ ìyá Al-Qur'an kó máa bọ̀ níkàlẹ̀ bí. Ọkùnrin tó bá sì mọ ìyá Al-Qur'an tó bá ń bẹ jókòó máa bọ̀. Sọ pé fi Kúránì bá mi táyé mi ṣe.
Ìkúránì bá mi táyé mi ṣe.
Àbá ìkò ní bàjẹ́ fún ayé mi máa wẹ̀ ní tí ó tún ṣe.
Ìkúránì bá mi táyé mi ṣe.
Obìnrin tó bá mọ
Láti ṣe àdọ̀tú àdúrà ìbàdìdì.
Àdámọ̀ wá ayé àdáwò.
Eléyìí ìjókòó ńlá tó fẹ̀.
Tó fẹ́ tó kẹ́.
Pélé àti babalábúlé àti yáwá. Lè wá wọ ìjókòó kọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Ìjókòó àgbà mi, ìjókòó àwọn president wà gọ́vnọ̀. Òun làbá tẹ̀ wọ́n kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo kí Ọlọ́run lára yín bàbá.
Allahu.
Ọlọ́run ajé àríyìn pẹ́.
Àmín.
Ẹ̀mí yẹn kù.
Àmín.
Ẹ̀mí yẹn kù.
Àmín.
Kó wò ní ṣàlàyé.
Àmín.
Kó wò ní ṣàlàyé.
Àmín.
Ọlọ́run o. Pélé ló wà sí 50, èló ló fẹ́ ṣe? Mẹ́ta 20.
Kábíyèsí o.
Ó di 70, ó di 70, bàbá, èló lè fẹ́ ṣe sí? Èló lè ṣe 20, ó di 90. Torí pé lójú èyí, màmá wa, lójú èyí, mò ń gbọ́ 90 màmá ń ṣe kábíyèsí Ọlọ́run. 90 times 2.
180.
That is 180.
180. 180.
Tí bá jẹ́ ní 200, ó ti tó.
Ó ti tó.
Màmá lè ní 180, abẹ́ẹ̀kẹ́ ẹ̀ lọ́dún. Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí.
Bàbá.
Kábíyèsí.
Mo bá yín dúpẹ́ bọ̀bọ̀ Olúwa tó fún yín lọ́jọ́ òní rí.
Ọjọ́ ìbí.
Tẹ́lá bẹ̀rẹ̀ tẹ́lá làwọn máa gbà. Tẹ́lá bá lọ́hùn lẹ́jọ́. Confirmation mi, mo ní fóònù yẹn wà, ó ti lọ. Ṣé five làwọn fẹ́ ṣe? Five làwọn fẹ́ ṣe. Okay, 10 10.
Adúpẹ́.
Mo kí bàbá Ajílẹ̀ o.
Àbá Ajílẹ̀ ti dé.
Ọlọ́run bá kí yín o.
Àmín.
Màá gbọ́ ọpọlọwọ́ tí yín náà.
Wọ́n retí kẹ́ pé wọ́n tẹ́lẹ̀ náà.
Torí àìmọye oní tíátà tó ṣe pé ẹjọ́ bẹ̀rẹ̀ tí wọn ò sí mọ́.
Bàbá James.
Bàbá James.
Bàbá James.
Bàbá James. Ẹ kó ẹ kọ́ lọ kí bàbá ẹ lọ kí bàbá.
Bàbá ń kí bá James. Bàbá ń kí bá James. Àmín. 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 Kábíyèsí.
Ọlọ́wọ́ bá kí ẹ̀yin o. Ọlọ́wọ́ àpò yẹn bí ẹ bá mú ọpẹ́. Bàbá yìí lè bá mú ọpẹ́ bó jẹ́ bá ti fún mi máa gbà.
Pé ẹ tiẹ̀ wá sí ìjókòó ilé.
Àwọn ọmọ òṣìṣẹ́ sẹ́kítì ẹ máa bọ̀. Olúwa jẹ́ ara yẹ sí.
Àmín.
Jáyé wa ó dá.
Àmín.
Gbogbo tó fi ń fún ẹ̀dá tẹ̀dá fi ń ráyé ṣe nínú ayé táyé ẹ̀dá fi ń da olùwàmọ̀ṣẹ́ ìfilé wa lọ.
Àmín.
Gbogbo tí ń jẹ́ aburú, gbogbo tí ń jẹ́ aburú, gbogbo tí ń jẹ́ ẹkún ẹlẹ́dàá má fi kẹ́ni kankan wa.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bismillahir Rahmanir rahim.
Àmín.
Yahu ya manihu.
Àmín.
Illahu.
Àmín.
Ya man la ilaha illahu.
Àmín.
Badi'u samawati wal ardi.
Àmín.
Wa iza qada amran.
Àmín.
Fa Innama yakun lahu kun fayakun.
Àmín.
Innama amruhu iza arada shay'an yakun lahu kun fayakun. Wa subhana allazi biyadihi malakutu kulli shay' wa ilayhi turja'un.
Àmín.
Kí ọmọ lè ṣerú ẹ̀ fún wọn náà, owó tó mọ̀ kó dáa máa mú bọ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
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 Inna àtẹ̀yìnà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك إن شانئك هو الأبتر. Tó o bá láyọ̀ bá pariwo ọlọ́run dáadáa lẹ́ẹ̀kan náà. Ìgbọ́n náà tóbi ẹ̀ ò tó. Tó o bá fẹ́ràn ayọ̀ tó ń bẹ lọ́dọ̀ ìyá wa tèmi, ìyá wa alájà wa Sàríyù Bọ́lá Gàdí Àyọ̀ká. Tó o bá fẹ́ràn ìdùnnú tó ń bẹ nínú ayé wọn lásìkò tá a wà yìí, tí wọn náà bá ń fẹ́ràn ẹ̀ bá sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀yin tẹ́ ẹ bá jábí amọ́ tí ẹ bá wà níjókòó, ẹ bá wa yí àwọn ọmọ yìí sí. Ẹlòmíín wà, ohun tọ́mọ tí ẹ bá ṣe nìkan ní máa dà. Ohun tọ́mọ ẹlòmíín bá ṣe kì í dá lójú wọn. Ìwọ tó o bá fẹ́ kọ́mọ tiẹ̀ náà máa jẹ́ ní àyẹ́sí níbi gbogbo, bá wa yí àwọn ọmọ yìí sílẹ̀.
غير الله يرزقكم من السماء والأرض.
Tí Ọlọ́run bá tóbi, tí tó tóbi ẹ̀, tí ó dẹ̀ gbọ̀ngbọ́n nínú ẹ̀mí wa, ẹ̀já sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó jẹ́ kí ọjọ́ òní wá sí ìmúṣẹ. Àyìnmọ́yé èrò ẹ̀dá náà ni ọ máa ń yẹ̀ sí ti àṣẹ̀dá. Bí èròǹgbà wa níjọba yìí lónìí tó bá yẹ̀ sí ti àṣẹ̀dá, kò lè rí bó ti rí. Ọba tó wá jẹ́ kí èròǹgbà rẹ̀ kó ṣe déédéé tiwa, ògo ni fún Ọlọ́run náà lókè ọ̀run.
Alhamdulillahi Rabbil alamin.
Àlùbáríkà tó wà nínú ìjókòó yìí, a fi bẹ̀bẹ̀ níwájú wọ lọ́hùn. Ìwọ ló mọ bí tíkẹ́ bàbá náà dé dúró lásìkò tá à ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹlẹ́dàá yí ọ̀run àti ọ̀run bá wa sọ ìkẹ́ náà di ìlọ́po fún wọn.
Àmín.
Tí ìwọ lọ́hùn nínú sáàtì ọlá rẹ tó o bá ti wáyàn dandan wá sílà fún Ànábì wa Muhammad, bá wa ìjókòó bàbá wa sọ́wọ́ tó ànábì ẹlẹ́dàá, ó máa jẹ́ ẹ̀san fún wọn.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Bisimilahi kul wallah.
Bismillah.
Tó bá jẹ́ pé èrè ọkọ ló fẹ́ jẹ, gbàgbé èrè ọmọ. Tó gbé ìjọ tọkọ bá ti kú, èrè ọkọ tán. Ẹ wo jọ́ bí bàbá wọn ti kú láyé. Bàbá wa gbọ́dọ̀ jáde ní ìsìn. Kíkọ́ láyé wọn ní ìsìn ọdún mélòó? 2014. Ẹ̀rọ kábíyèsí ọlọ́run.
Allahu Akbar.
Ọdún mélòó ní ẹ̀sìn? Ọdún 10.
10 years.
Ọdún
10 years.
2014. Àṣẹ 2014 ní sá. Látọdún 10 yẹn tí bàbá yẹn bá wà láyé, ó máa gbádùn bí ìyá ìyá mi ò ní gbádùn. Ló jáde ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ ló ń jẹ ọmọ ẹ rọ́jú ẹ fara dà. Àwọn ọkùnrin a kì í pẹ́ kú. Nígbà tẹ́ ti mọ̀ pa máa ṣáájú yín kú, kí ló dé tẹ́ ẹ fara dà sọ̀rọ̀ yẹn kẹ́lẹ̀ máa wá gbádùn táwa bá ti lọ. Wọ́n ní bàbá mi tọ́ yé o.
والبلد طيب
Ilẹ̀ tó bá ta.
يخرج نباته بإذن ربه.
Irúgbìn tí ó máa jáde nínú ilẹ̀ yẹn yóò máa jẹ́ irúgbìn tí ó máa wojú rí. Bí irú àwọn pẹ́lẹ́ yìí, bí irú àwọn mìsàudínì, bí irú àwọn sọ́ọ́lù yìí. Bàbá bá kúlẹ̀ yìí yẹn náà tó lọ́mọ. Àbí ò tó lọ́mọ ni? A tó bá bẹ̀rù ògèrè báyìí, àdàbí pé sọ́mọ fẹ́ wó ni. Ìgbà míì, ó ní òun náà ló lè ké ojú láti gbogbo yìí, ẹ bá gbọ́ tóbi. Tó bá ti dáyà náà ló fẹ́ fà.
Bàbá wílé inú ń dá bàbá yìí. Lára àyà yìí náà ni o. Obìnrin rẹ tó bá ti lè rọ́jú lódodo, ọkùnrin rẹ ò pọ̀ lórí ilẹ̀ ayé. Ṣùgbọ́n mo máa ń sọ̀rọ̀ kan, màá tuntun sọ níbi ìbàjẹ́. Tí obìnrin bá lóbìnrin rẹ, tí ó bá ṣì ọkọ fẹ́, tí obìnrin yẹn bá bí ọmọ méje, olóríire mẹ́fà àtàwọn lóbi. Bẹ́ẹ̀ ni mo sọ fún un.
Lẹ́yìn tá a dúpẹ́ fọlọ́run, àwa kí àwọn bàbá wa bá lẹ́ Sheikh Abdulwaheed Àdìó Bádùrúdín Tèmítọ́pẹ́.
أدام الله حياته.
Bàbá, Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi o.
آمين يا الله.
Wá ṣe láì pa o, láì pa o, iṣẹ́ pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe. Wọ́n àti ẹ̀bẹ́ mi ṣọjọ́ bí ìyá tèmi wọ́n ti lọ. Àwọn nǹkan míì wà nílẹ̀ tí wọ́n fẹ́ bá wa ṣe. Lágbára náà bàbá ẹ̀ ní sunkún o. Bàbá tẹ́lẹ̀ lò lórí ilẹ̀, ojú yìí ò ní rí bí.
آمين يا الله.
Ohun tí ilé tèèyàn fi wá sọ pé kí lójú mi wá rí, kí ni mò ń ṣe láyé, lágbára Ọlọ́run ẹ̀ ní lóko owó ẹ̀. Gbogbo tọ́lọ́ wa fi pa yín lẹ́rìn pátá, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi pa yín lẹ́kún o. Ọlá aláìlẹ̀lá, ọlá ìjẹkọ̀ọ́, ọlá ìpapòdà ẹ̀, ọlá àmútóbótó, ọlá ìkó ẹ̀, ọlá làhàólà, ọlá kòwátà ìlà ìlà tún mú àjọ ọba tún mú àjọ wa ẹ lágbára Ọlọ́run, ojú òní tiwa. Ẹ má wọ pé iná ò tí ì ní ìyá ẹgbọ́n, ìyá ọba ṣì wà. Àti bàbá ṣọjọ́ bí ìyá tiẹ̀ náà, bàbá máa bẹ́ẹ̀ ṣọjọ́ bí ìyá tiẹ̀. Ọlọ́run á gbàdúrà wa o, ojú òní tiwa. Bàbá ilé ìtẹ́ ṣe léyìn, lágbára Ọlọ́run, ayọ̀ ni ayọ̀ tí a máa lékún. Ọlá làháùlà wàlà kùwàtà ìlà.
Ẹ jẹ́ kí a gbádùn Ṣílò láàrin ìṣẹ́jú bíi mélòó kó tó di pé a wá bọ́ sórí kéèkì màmá wa ọlọ́jọ́ ìbí, ká tó wá bọ́ sórí olórin tí a pè fún ọjọ́ ìbí màmá wa Saheed Ìṣọ̀lá Arógunbàṣà. Ṣílò.
Ṣílò ó ti ṣí.
Wọ́n bá sọ̀rọ̀ máa tẹ̀ sí ògbónúkẹ́ o. Iṣẹ́ ọjọ́ ìbí fún màmá tó bí. Gbajúmọ̀ rẹ̀ òkú ní owó mi o. Ṣílò ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Èmi ti mọ̀ pọ́lá ọgbà tó lé ní ló tún lọ́la. Tẹ́mi bá pa lẹ́yìn òní sí nílé. Bó fẹ́ wọ́n jọ, bàbá má jẹ́ ràìrà. Òkè mo fẹ́ pàṣẹ. Ṣé bẹ́ẹ̀ lẹ́ láṣẹ ẹ máa lójú tì mí. Kò ṣá máa dúpẹ́, kò ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́, kò ṣá máa dúpẹ́ lọ́tọ́. Happy birthday to you, Mama Ògbólúgbá. Ìgbà tó ọdún kàn ní. Ẹ̀mí ẹ̀ tó ṣe 90 years, ṣọ́pọ̀ ọ̀pọ̀ ọdún. Bàbá tó sẹ́kùn rẹ̀ dẹ̀rín tó sì mú ẹ lómi jẹ́. Elédùmarè ló pa láṣẹ ìgbà ọdún ọdún kan ní. Kò ṣáà máa dùn mọ́, kò ṣáà máa dùn ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́, kò ṣáà máa dúpẹ́ lọ́jọ́. Ọ̀nà tí ó jẹ́ kó jẹ́ ìyá tí ó jọ fàṣọ ẹ̀lẹ́ yàtọ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kò ṣáà máa dúpẹ́ lọ́jọ́. Kọ́mọ káwọn ojú tó sáré o, àìwọ́ ojú tèké nínú ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kò ṣáà máa dúpẹ́ lọ́jọ́. Ọmọ West. Ọ̀rọ̀ ọmọ West I. Èyí kò yá. Jẹ́ àwọn Dúpọ̀ tiẹ̀ gbogbo nákò, àwọn tí Dáyọ̀ nákò sáré lé.
Lálá tí mo rí tọ́lá ti gbọ́ mi. Wọ́n ní sílẹ̀ màláìka ló ń bọ̀. Sílẹ̀ màláìka ló ń bọ̀. Wọ́n ní sílẹ̀ màláìka ló ń bọ̀. Sílẹ̀ màláìka ló ń bọ̀.
Ẹ bá pàtẹ́wọ́ fún Ṣílò.
Ìjọba olùsùn.
Mi ní délé kó kú ọmọ, ẹ bá pàtẹ́wọ́ fún Ṣílò.
Àtàwọn ẹ̀dá.
Mo kí Alhaji Abíọ́dún
Adéoyè.
Adéoyè tí gbogbo ayé mọ̀ sí Afẹ́fẹ́ Ọ̀rọ̀.
Afẹ́fẹ́. Ọ̀rọ̀ afẹ́fẹ́ idán.
5 and 6 Yomi Mate Ifá Hallelujah.
Bámi o, ọmọdé.
Afẹ́fẹ́ Ọ̀rọ̀.
Ọmọdé, dádì mi. Dádì mi. Idán mi, ìṣọmọ́fì.
Ó máa wù mí kí afẹ́fẹ́ ọ̀rọ̀ náà kí àwọn èèyàn torí pé ok lọ́jẹ́ wọn mọ́.
Ọ̀gá ẹ má jẹ́ ṣan iná o.
Lọ́jẹ́ wọn mọ́.
Orí ẹ tó bá wọ léèsì white.
Ògbólúkẹ́rì màmá dà mo kí Máyégún producer ló ń sọ lọ́wọ́ yìí ní music industry.
Tani tán?
Dìran Adédèjì.
Ọmọ Adédèjì.
Ọmọ wọn nìbàdàn lé Olúyọ̀lé.
Ọmọ ajẹ̀gbíjẹ̀kara
Ọmọ àfikàrà ń fọ́rí mu.
Ìbàdàn májàmájà ọkọ àwọn mugun wájú lẹ́rú.
Yóò jà májàmájà ẹni ó jà kí màmá máa bọ̀, alájà ẹ máa bọ̀. Dìran Adédèjì.
Adékìgbé yẹn ló máa bọ̀.
Ó yẹ ẹ máa bọ̀ báyà dìde, ẹ dìde, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. One.
Ìyá Mọ́líà máa bọ̀.
Ìyá Bọ́lá ẹ máa bọ̀. Two. Ìyàwó oríkàlẹ̀ bàbá á, ìyàwó bàbá Mọ́lá nílùú London, ìyàwó ẹ̀gbọ́n mi Oríkàlẹ̀ Razak. Ah ah. Yèyé gádé náà. Ó yá, ó dọ̀gba tí.
Afẹ́fẹ́ ọ̀rọ̀.
Afẹ́fẹ́ ọ̀rọ̀ máa bọ̀.
Bámi.
Four.
Abíọ́dún Adéoyè.
Máa bọ̀.
Sorúkọ ẹ.
Máa bọ̀.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ọ̀rọ̀ kì í gbọ́kùnrin.
General Brown máa bọ̀.
General Crown máa bọ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run ní sọ ní Gàmájíà.
Sídọ̀ náà máa bọ̀ ní tó bá wà.
Tani?
Sídọ̀ sídọ̀.
Sídọ̀.
Sídọ̀fọ̀ ọmọ mi ògùn dúdú nù.
General. General.
Màámi.
Ìgbà tí mo ti rí Brian ọmọ mi ti ń fásí wọn.
Sídọ̀.
Èèyàn general.
Ògùn dúdú.
Sídọ̀.
Ògùn dúdú. Nǹkan tá a fẹ́ ṣe bíi ni pé ah, aya ìbọn mi Orígádé Razak, ẹ̀kúnjọ́ mẹ́ta. Bàbá afẹ́ gbowó kéèkì yìí ni ẹ fún wa ní 20,000 lọ́wọ́ yín, 20,000, 20,000, 20,000, 20,000. Ẹ yẹ mọ́mọ́ yìí, màmí ẹ̀ nà lẹ́yìn sókè.
Ẹ tún fi báwọn tí wọ́n ti dùn.
Ọ̀bẹ tẹ ẹ̀ nà sókè yẹn, wọn ò ní fọ̀bẹ pa yín màmí. Ẹ̀yin náà ẹ̀ ní fi ọ̀bẹ pààyàn, wọn ò ní fi ọ̀bẹ pa àwọn ọmọ yín. Ó yẹ ẹ ti bọnú kéèkì yìí. Ẹ mú wa ẹ̀mú dání báyìí. Ṣé ti ṣòwò yẹn?
General.
Aṣáàlẹ̀ yà. Ó yá màmí, a máa pe Allahu Akbar, ẹ wá gé. Ó yẹ ẹni tí wẹ́ẹ́ káwọn ọmọ màmá ya fọ́tò ẹ̀ tán, ẹ̀yin náà bá wọn ya fọ́tò. Allahu Akbar.
Ọlọ́jọ́ ìbí àbá ẹ̀yọ́. Ọba jọ tó ṣe púpọ̀ ẹ̀ sí. Ẹni àmì àbá ẹ̀yọ́. Ọba jọ tó ṣe púpọ̀ ẹ̀ sí. Ọlọ́jọ́ ìbí àbá ẹ̀yọ́ fún ewu òní tó dayọ̀. Ọjọ́ tí a bímọ tọmọ ò mọ ohun tí ó fa ayé ẹ̀ ṣe. Ọjọ́ tí wọ́n gbẹ̀mí kan kíkan yè ọba tó láyé iṣẹ́ ló ṣe. Ọjọ́ tí màmá ẹ̀ ń ríra tí wọ́n ń ríra. Ọjọ́ tí màmá ẹ̀ ń ríra láàmì ló.
Rẹ̀ ayọ̀ ọjọ́ òun làwọn bẹ̀bẹ̀ pé kó má má di ẹkún padà, ìdùnnú ayé lọ lọ́jọ́ yìí bí onídẹ́kùn gbẹ̀yìn. Kọ́bọ̀ Ọlọ́run máa mú ẹ má ṣe fà ẹ̀ fún àwọn ẹ̀dá gbé nípa ọba jẹ́ ó tún ṣe púpọ̀ rẹ̀ sí i o. Kọ́ba jẹ́ ó tún ṣe púpọ̀ rẹ̀ ọ́.
Láyé tí mo ń kọ̀ fún jìnnì Àyìndé Barrister lólómele. Àyìnlá Kollington ló ń tagbá. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ wá sí Àyìndé. Adéwálé Àyùbá ní Jasmine. Akọ́ni mi ṣìnà ló láago. Aláwo Ṣẹ̀fíù ló béèrè. Fújì ẹ̀rọ o, Fújì ẹ̀rọ. Ṣẹlá tó jẹ́ àbáṣì mi Aláàbí Pasuma mi Ajíbọ́lá. Àtọ́ṣùpá Sáyidì mi Akórèdé. Aláwo Màláìka Àtàwẹ́wẹ́ mi Zúlè. Tọ́pẹ́ Nọ̀tíkà Alùpùpù tó jẹrẹ nísì. Múrí mi Tọ́ndà Sáfẹ́jọ́ Àmàmà Ìṣọ́lá Sáyidì Ṣàkóra Ṣídì. Àwọn yẹn ṣe bàtà wọn rú iṣẹ́. Àwọn yẹn ṣe bàtà wọn rú iṣẹ́ ooo.
Àti kò kúrọ́ kúrọ́ lọ. Kúrọ́. Pàrọ́.
Ṣẹlá bẹ́ẹ̀ ni tó ń jẹ́ sàláwà yẹn. Ó sáńlé ìyàbọ̀ tó ti kú. Tọ́pẹ́ Màkànàkì tó ti kú, Àjọkẹ́ Cinderella. Lójú àgbo àwọn yẹn náà ṣe dáńsà tó ń jó. Tó bá jẹ́ pé mo bá pààrọ̀ ní Àjọkẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ Barrister Àyìndé o.
Ògbógbò kì í bímọ sí tòsí.
Àbí kẹ́bèrè lọ́wọ́ Àrùnà Ìṣọ̀lá o.
Kúrọ́ lọ àti gbogbo rọ́.
Àbí Àyìnlá ọmọ wúrà ẹkún magají.
Irọ́ kankan.
Fújì ẹ̀rọ o, Fújì ẹ̀rọ. Àti pé gbogbo ara kéde Kùránì. Ẹyin ẹni kò yó, ọ̀rí ní látà òbí, ẹni kò yó.
Ọ̀gá táwọn ti wà lọ́mọ ọ̀gá.
Ògbólúfẹ́ alẹ́ ilẹ̀ ní kò yó, ọ̀rí ní látà òbí ẹni kò yó. Ẹ̀fẹ̀ wáyé o,
Àwàdà ní.
Ẹ̀fẹ̀ wáyé sẹ́,
Àwàdà ní.
Tẹ̀bá ti rí kòyókòyó ẹ̀fẹ̀ lẹ́yìn. Ọmọ ẹ̀fẹ̀ dájú gbà ọmọ ẹ̀fẹ̀ rí èrè
Kóyókòyó tàbí kí ẹ̀sìn mugu sọ̀rí lọ́jọ́ ọjọ́ kan. Kòyó wà mọ́tò ló bá rà gàlà, nígbà tó bá rà gàlà ló bá ní sísì kan lórí sísì sísì. Agbé ẹ̀ délé tó bá gbà báyìí, màá tẹ̀ dọ́là, tó bá ṣe báyìí, màá tẹ̀ báyìí. Àwọn ẹ̀fẹ̀ tí yóò àpá ìkúnlẹ̀.
Àwọn ẹ̀fẹ̀ ní èrè àwọn ẹ̀fẹ̀ ní ọmọ ọmọ wọn lè rí
Àwọn tó àwọn tó àwọn.
Ààrẹ Ambassadọ̀ Abíọ́dún Adéoyè Afẹ́fẹ́ Ọ̀rọ̀ lórúkọ tèmi ń jẹ́. Ọ̀kan làwọn ní nínú àwọn pèdèpèdè tó ń pèdè ara. Ara kẹ́ni mi máa jó méjì àjógbẹ̀rú má jógbẹ̀kọ ọmọ olómi sinmi ẹ̀kọ́ ògbọ́dọ̀ sí nìyẹn.
Káàbọ̀.
Màjọ òròkì ni mí, ọmọ tàwa sàn ju tiwọn lọ. Ṣé mọ̀ pé ẹ̀gbá méjì kì í dára wọn níyàn? Báyìí sí o.
Báwa.
Àti ṣe ń jẹ́ sí. Tẹ́lẹ̀ bá ti ní báyìí sí wa ní the same wa o. Báyìí sí o.
Ìjẹ́ mọ̀ pé gbogbo àtàwà bí Ẹ̀gbá ni gbogbo wa. Ọ̀gá mi Olúkòyí Táfíkì Aláàjì kíákíá báyìí.
Inú mi máa ń dùn tí n bá ti rí ọ̀rẹ́ mi tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi, Taofik ọmọ Aṣáde.
Bàbá 50.
Bàbá mẹ́ta, bàbá méjì. No.
Wọ́n Ìṣọ̀lá ló kó wọn sọ ọ̀rọ̀ nípa ìrẹ́. Ìṣọ̀lá sáyé ní ọba lóko ní jẹ́. Ìṣọ̀lá sáyé ní ọba lóko ní jẹ́. Nípa ìrẹ́ gbogbo ìdẹ́gbẹ́ lóde wọ̀. Ọjọ́ ìdúró ìyá lọ́wọ́ sọ. Èmi sọ pé ẹ̀sẹ̀ ìwọ̀n ìyá ìyá bọ́ọ̀lì. Nípa gbogbo náàbò, nípa gbogbo náàbò, ìyá bá lè lè ṣe é gbọ́dọ̀. Ìṣọ̀lá rẹ̀ kò dà nínú nípa gbogbo náàbò, ìyá máa bọ̀ wọ́n lò ó kọ́ ìjáde lọ. Ọmọ kí ní ti mú. Wọ́n jẹ́ ìgbà tó fẹ́. Káfọ́ọ̀tù wọn bí ẹ rà ọ́. Ẹ̀yà ọmọ ayé àwọn ọ̀dọ́. Ebi ní bọ́lá tó wà gbà ọ̀gbẹ́rẹ́ nílẹ̀. Ìjọba tó wà gbà ọ̀gbẹ́rẹ́ nílẹ̀. Ìjọba sáyé ọ̀gá lọ́dún lè jẹ́. Sọ́fẹ́sì. Sọ́fẹ́sì ìjọba sáyé ọ̀gá lọ́dún lè jẹ́. Sọ́fẹ́sì. Mo bá mi dé pẹ̀lú alóde kúkú. Mo bá mi dé pẹ̀lú alóde Mo kí ẹkùn kọ́lá mọ́sáré bú. Búkí bẹ́ẹ̀ kò kọ́lá. Gbogbo láti bùkún àjọ̀dún gbogbo láti bùkún ṣe o. Kúrò kì í rẹ̀ o, mo kí ẹkùn kò kọ́lá. Mo kí ẹkùn kì àbùkù bèbè kò kọ́lá o, kò kọ́lá o, kò kọ́lá o. Òdòdó bá ti ẹjọ́ ìṣe ọ̀pọ̀ta. Abọ́kí mọ́sà ló fẹ́ ṣe. Àbúkí bèbè kò lọ́wọ́ èèyàn bá ṣe òṣèlú.
Ọjọ́ ìbí àbá ẹ̀yọ̀ fún ewu òní tó dayọ̀. Ọjọ́ tí a bímọ tọmọ ò mọ ohun tí ó fa ayé ẹ̀ ṣe. Ọjọ́ tí wọ́n gbẹ̀mí kan kíkan yè ọba tó láyé iṣẹ́ ló ṣe. Ọjọ́ tí màmá ẹ̀ ń ríra tí wọ́n ń ríra. Ọjọ́ tí màmá ẹ̀ ń ríra láàmì lójú bí ẹni tí wọ́n nà. Ikùn ní oyún tá a pàtẹ́sẹ̀ lóyún ẹ̀wà àwọn dínkù. Ọjọ́ yẹn ó róhun jẹ́ èlé jẹ́ kò mọ̀ báyé ló wà. Bọ́ọ̀nù ló wà ní kò kú lè sọ nírètí pòǹbọ̀. Celebrant bọ́ọ̀nù ló wà ní kò kú lè sọ nírètí pòǹbọ̀. Ìyá ẹbí ẹ̀tọ́ ẹkùn di ẹ̀rín ó fayọ̀ sáyé rẹ̀. Ayọ̀ ọjọ́ òun làwọn bẹ̀bẹ̀ pé kó má má di ẹkún padà. Ìdùnnú ayé lọ lọ́jọ́ yìí.